Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ogúnjọ́ oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, Adédọ̀yìn ti kọ̀ láti wá sílé ẹjọ́ lónìí fún ìgbẹ́jọ́ tó yẹ. Àjọ MASSOB ti wí fún Uzodinma láti tú ikọ̀ Ebubeagu ká. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti ṣiṣẹ́ lùfín báyìí lẹ́yìn ìgbà tí wọ́n lu akọ̀ròyìn kan lálùbọ́lẹ̀. Àwọn agbébọn agbésùmọ̀mí pa èèyàn mẹ́fà, ṣe àwọn mẹ́fà míì léṣe ní ìpínlẹ̀ Katsina. Àwọn ajínigbé ti jí ọmọ oníbúrẹ́dì gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú ààrẹ ìdárayá, ààrẹ àjọ NFF fàjúrò lórí bí wọ́n ṣe ń tan iná aláwọ̀ ewé sí ojú ikọ̀ Super Falcons lórí pápá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé nǹkan o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí àgbo yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà àbọ̀lẹ̀ máa já sí. Ẹ má gbàgbé nǹkan o wípé ìpolówó ọjà báyìí ṣóun gan làágùn mọ̀ wò. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, Adédọ̀yìn ti kọ̀ báyìí láti yọjú sí ilé ẹjọ́ fún ìgbẹ́jọ́ èyí tó yẹ lónìí. Bí ilé ẹjọ́ ti ṣe sún ìgbẹ́jọ́ sí òní tí ń ṣe ogúnjọ́ oṣù keje ọdún yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìròyìn ti tẹ̀ wá lọ́wọ́ wípé Adédọ̀yìn ọ̀hún ti kọ̀ báyìí láti wá sí ilé ẹjọ́ fún ìgbẹ́jọ́ èyí tí ó yẹ. Fọ́nrán kan èyí tí ń ṣe àfihàn bí àwọn agbẹjọ́rò pẹ̀lú àwọn ènìyàn ti ṣe jókòó nínú ilé ẹjọ́ láti gbọ́ ìgbẹ́jọ́ náà, ṣùgbọ́n sí ìyàlẹ́nu wọn, wọn kò rí Adédọ̀yìn. Adédọ̀yìn ọ̀hún ni wọ́n ti fi ẹjọ́ fi ẹ̀sùn kàn báyìí wípé òun ni ó lọ́wọ́ nínú ikú èyí tí ó pa Timothy Adégòkè. Ìròyìn ọ̀hún wá tẹ̀síwájú pé ẹjọ́ ọ̀hún ni wọ́n ti sún síwájú báyìí títí di ọjọ́ 10 oṣù kẹwàá ọdún tí a wà yìí bákan náà. Tí ẹ bá gbàgbé, Adédọ̀yìn ọ̀hún ni wọ́n ti fi ẹ̀sùn kàn pé ó pa Timothy Adégòkè pẹ̀lú àwọn kan nínú òtẹ́ẹ̀lì rẹ̀ ńlá kan tí a mọ̀ sí Hilton Hotel. Lẹ́yìn èyí ni a gbọ́ wípé Adédọ̀yìn ọ̀hún tún wá mú ìwé kan èyí tí èpè ń bẹ nínú rẹ̀ ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn lórí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán ọ̀hún èyí tó ṣe àfihàn wípé wọ́n ti sún ìgbẹ́jọ́ ọ̀hún síwájú.
Tí ọjọ́ ẹni fi rí bẹ́ẹ̀. Bàbá Fẹ́mi Fálànà náà ni wọ́n ń bọ̀. Ìkànnì BGI TV náà ni a ti mú àbọ̀ wá fún yín láti ìlú Òṣogbo.
Good morning, sir.
Yes, sir. Ayọ̀sá kan rí àyè ní pé ẹ bọ́ta kúrò ilé ẹjọ́ ni, kí ló ṣẹlẹ̀, sir?
A rí pé àwọn ìwé tó yẹ ká fi sílé ẹjọ́ ò tíì dé. Nítorí èyí, àwa lawyers àwa pẹnupọ̀ pé ká bá adájọ́ pé ká gba ọjọ́ míì. So a ti gba ọjọ́ 10 oṣù kẹwàá torí àwọn kóòtù fẹ́ gbọ́lédé láìpẹ́.
Okay, in English.
Àjọ MASSOB ti wí fún Uzodinma láti tètè tú ikọ̀ kan tí wọ́n ń pè ní Ebubeagu ká. Ẹgbẹ́ kan tí a mọ̀ sí MASSOB tí àwọn náà ń jà fún òmìnira ilẹ̀ Biafra ni wọ́n ti wí fún gómìnà Hope Uzodinma báyìí wípé kí ó tètè yára tú ikọ̀ ọ̀hún ká lẹ́sẹ̀kẹsẹ̀ lórí bí wọ́n ṣe pa àwọn méje kan ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹgbẹ́ ọ̀hún ni wọ́n nàka àléébù sí.
Tó sì fajúro lórí bí àwọn bíi méje kan ti ṣe kú dànù ní èyí tó jẹ́ wípé ó sì dùn wọ́n púpọ̀. Wọ́n ní pé àwọn mọ̀ wípé àwọn tí wọ́n pè ní Ebube Ààbò ọ̀hún ni wọ́n lọ́wọ́ sí pípa àwọn méje ọ̀hún. Wọ́n pé yóò sàn kí gómìnà ọ̀hún yára tètè kọ̀wé fipò sílẹ̀ bí ò bá lè ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún ló jáde láti ẹnu ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Uchenna Madu, wípé kàkà kí gómìnà ọ̀hún kọ̀ láti tètè tú ikọ̀ ọ̀hún ká, kó yá tètè fọwọ́ kọ ìwé sílẹ̀ wípé òun ò ṣiṣẹ́ mọ́ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ náà. Nígbà tí àwọn tó tún jẹ́ ẹgbẹ́ kan nínú ìlú náà, ìyẹn àwọn ọ̀dọ́ kan tí a mọ̀ sí Coalition of South East Youth, ni wọ́n ti sọ̀rọ̀ náà wípé ó pọn dandan kí ẹni tí ń ṣe gómìnà náà, ìyẹn Hope Uzodinma, tètè tú ikọ̀ náà ká tàbí kẹ̀ kí òun náà tètè yára kọ̀wé fipò sílẹ̀. Àmọ́ ní ìgbà tí ìjọba ìpínlẹ̀ náà yóò sọ̀rọ̀, wọ́n tẹ̀síwájú wípé ẹ wò ó, àwọn ti gba ọ̀rọ̀ tòun ti ìwé pélébé kan lọ́wọ́ àwọn àjọ tí a mọ̀ sí DSS tí ń fi ọ̀rọ̀ tó sì ti ránṣẹ́ wípé àwọn gan ni àwọn ya wọ ìlú kan tí a mọ̀ sí Àwòmàmà, tí àwọn sì lọ kọlu àwọn tó jẹ́ agbésùmọ̀mí níbẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn gbọ́ wípé àwọn agbésùmọ̀mí ń bẹ ńbẹ̀. Wọ́n ní pé àwọn lè mú àwọn tó jẹ́ agbésùmọ̀mí kan balẹ̀ níbẹ̀, ṣùgbọ́n tí wọn kì í ṣe ọ̀dọ́ ìlú. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ṣiṣẹ́ tí wọ́n sì lùfín báyìí láti wípé wọ́n lu akọ̀ròyìn kan lálùbọ́lẹ̀. Àwọn ọlọ́pàá kan ní a gbọ́ wípé wọ́n ṣàdédé ya wọ ibì kan tí wọ́n sì mú onímọ́tò kan jáde, léyìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lù ú. A gbọ́ wípé agbègbè ọ̀hún ní agbègbè tí a mọ̀ sí Berger ní èyí tí ó wà ní ojúnà Èkó sí Ìbàdàn. Ìròyìn tẹ̀síwájú wípé nígbà tí akọ̀ròyìn kan tí ó rí wọn nìyẹn bẹ̀rẹ̀ sí ní máa yà wọ́n sórí fọ́nrán kan, ṣùgbọ́n lẹ́gbà tí wọ́n ṣàkíyèsí òǹtọ̀hún, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa mú òǹtọ̀hún lù. Akọ̀ròyìn ọ̀hún ni a gbọ́ wípé orúkọ rẹ̀ ń jẹ́ Matthew Àgbájé, tó ṣiṣẹ́ pẹ̀lú ìwé ìròyìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ni a gbọ́ wípé wọ́n mú lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí wọ́n rí pé ó ń yà wọ́n ní fọ́nrán, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa lù ú. A gbọ́ wípé ìròyìn ọ̀hún ó pọ̀ púpọ̀ nígbà tí Matthew ọ̀hún tó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé akọ̀ròyìn lòun, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tí ní lílù ọ̀hún tún wá pọ̀ sí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kó ní ìpáńpá, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa fún ní ẹ̀ṣẹ́ lójú tòun tìkùn rẹ̀. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ wípé àwọn awakọ̀ tí ó wà ní agbègbè ọ̀hún ni wọ́n máa ń jìyà púpọ̀ lọ́wọ́ àwọn ọlọ́pàá ọ̀hún, tó jẹ́ pé nígbàkigbà táwọn ọlọ́pàá ọ̀hún bá ti wá sí agbègbè ọ̀hún, wọn yóò máa sí ní máa béèrè àwọn owó èyí tí kò yẹ. Ẹnìkan tí a mọ̀ tá a mọ orúkọ rẹ̀ sí Mutiu, tóun náà jẹ́ awakọ̀ tó sì jẹ́ ọmọ ẹgbẹ́ NURTW ní agbègbè ọ̀hún, ni òun náà ti sọ̀rọ̀ wípé ṣe rí àwọn ọlọ́pàá ọ̀hún, lóòótọ́ ni wọ́n máa ń wá sí àdó àwọn tó sì máa ń da agbègbè ọ̀hún láàmú. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé àwọn ọlọ́pàá tó máa ń wá yìí ni wọ́n wá láti agbègbè Òṣòdì tàbí agbègbè Pen Cinema. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Benjamin Hundeyin, náà ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé lóòótọ́ ó yẹ kí wọ́n tètè sọ ọ̀rọ̀ náà fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá èyí tó súnmọ́ agbègbè ọ̀hún, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Àwọn agbébọn ti pa èèyàn bíi mẹ́fà kan ní ìpínlẹ̀ Katsina. Àwọn agbébọn kan ni wọ́n ti ya wọ ìlú kan tí a mọ̀ sí Ruwan Godiya ní ìjọba ìbílẹ̀ Faskari ní ìpínlẹ̀ Katsina, tí wọ́n sì pa àwọn bíi mẹ́fà kan pẹ̀lú bí àwọn mẹ́fà míì tún ṣe ṣèṣe. Àwọn ará ìlú ọ̀hún ni wọ́n pé níṣe ni àwọn agbébọn náà dédé ya wọ ìlú ọ̀hún ní dédé aago 1:30 ìrọ̀lẹ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn sí sókè. Wọ́n ní pé ọ̀pọ̀ lára ìbọn tó yìn sókè yìí ló bá àwọn kan lára tí ó sì ṣe wọ́n léṣe, ṣùgbọ́n tó mú àwọn ẹ̀mí ẹlòmíì lọ. Ìròyìn ọ̀hún wípé níṣe ni àwọn agbébọn ọ̀hún wá láti wá jí wọn ní ẹran kókó ni. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ wípé òótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ní ìròyìn ọ̀hún wá tẹ̀síwájú wípé Gambo Isah, tí ń ṣe agbẹnusọ fún àwọn ọlọ́pàá, wípé gbogbo àwọn tí wọ́n ṣèṣe pátápátá ni wọ́n ti kó lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tí àwọn tí wọ́n kú ọ̀hún ni wọ́n ti gbé rebi tí ó yẹ kí wọ́n gbé wọn lọ. Àwọn ajínigbé ti jí ọmọ oníbúrẹ́dì gbé Béèrè fún ìlàjì mílíọ̀nù níye. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn agbébọn ti jí ọmọ oníbúrẹ́dì gbé nígbà tí ó ń kiri búrẹ́dì tirẹ̀ ní jẹ́jẹ́ ní nǹkan bíi àárọ̀ tí wọ́n sì gbé e lọ. Ìròyìn ọ̀hún tẹ̀ síwájú wípé àwọn ajínigbé ọ̀hún ni wọ́n dédé ya wọ ìpínlẹ̀ náà tí wọ́n sì mú ọmọ oníbúrẹ́dì ọ̀hún nígbà tí ó ń ta búrẹ́dì rẹ̀ jẹ́jẹ́ nínú mọ́tò. A gbọ́ wípé ní báyìí wọ́n ti wá béèrè fún owó èyí tí ó tó mílíọ̀nù 5, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ó yá wọ́n gé kúrú sí ìlàjì mílíọ̀nù 1. A gbọ́ wípé ọmọ oníbúrẹ́dì ọ̀hún ni wọ́n ń pè ní Getting tí ó sì ń ta búrẹ́dì ní agbègbè ọ̀hún. Ṣùgbọ́n ìròyìn ọ̀hún tẹ̀síwájú pé àwọn tó jẹ́ ará ìlú ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní máa dáwó díẹ̀díẹ̀ láti bẹ̀rẹ̀ láti gba ọmọ oníbúrẹ́dì ọ̀hún sílẹ̀. Lọ́wọ́ kan náà, ìròyìn ọ̀hún tún tẹ̀síwájú wípé ẹnìkan tí ó jẹ́ olórí ní agbègbè Buhari ní Àbújá ni wọ́n ti jí gbé báyìí. Ìròyìn ọ̀hún wípé ẹnitọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Malam Isiaka Dauda ni wọ́n jí gbé báyìí, tó sì jẹ́ olórí fún agbègbè ìlú kan tí a mọ̀ sí Buhari. A gbọ́ wípé òǹtọ̀hún ní ilé rẹ̀ súnmọ́ ààfin ti ìlú náà, ṣùgbọ́n tí wọ́n jí gbé ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday. Ní báyìí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá nípa àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Àjọ NFF fajúro lórí bí wọ́n ṣe ń tan iná aláwọ̀ ewé sí ojú ikọ̀ Super Falcons lórí pápá. Ẹni tí ń ṣe Amaju Pinnick, tí ń ṣe ààrẹ àjọ NFF, ti fa ojúro lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe ń tan iná eléwé kan sí ojú àwọn tí ó jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ilẹ̀ Nàìjíríà, ìyẹn Super Falcons, lójú nígbà tí wọ́n gbá ààrẹ kan ní ọjọ́ Ajé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ààrẹ ọ̀hún òun ló jẹ́ wípé ikọ̀ Falcon ọ̀hún ni wọ́n wà á kò pẹ̀lú ikọ̀ Morocco tí wọ́n sì lù wọ́n lálùbọ́lẹ̀. Pinnick ọ̀hún ni ó sọ̀rọ̀ wípé bó tiẹ̀ jẹ́ wípé àwọn ikọ̀ ọ̀hún wọ́n nà wọ́n púpọ̀, ṣùgbọ́n wọ́n gbìyànjú dáadáa. Ó ní wípé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n kọ́ yọ méjì kúrò lára wọn kó tó di wípé ọ̀pọ̀lọpọ̀ èrò tó pọ̀ láti ìlú ọ̀hún tí ẹ wípé wọ́n tún ń ṣe ohun míì fún àwọn agbábọ́ọ̀lù ọ̀hún, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n kò wòye àwọn nǹkan wọ̀nyí kó di wípé wọ́n tún gbìyànjú tiwọn. Ó ní wípé àwọn nǹkan wọ̀nyí bíi bí wọ́n ṣe tan iná aláwọ̀ ewé sójú àwọn tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ni ó ṣeéṣe kó jẹ́ kó ṣe àkóbá nígbà tí wọ́n ń gba ààrẹ ọ̀hún. Ó ní wípé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ńkọ́, òun gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù náà fún bí wọ́n ṣe ṣe nínú lórí pápá ọ̀hún. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín ní àkókò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé ńkọ́ wípé ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ kan ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ̀kọ́ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí àgbò yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà àbọ̀lẹ̀ máa já sí. Ṣùgbọ́n kí n tó máa lọ o, ẹ gbọ́ àwọn kókó ìròyìn tí mo mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, Adédọ̀yìn ti kọ̀ báyìí láti wá sílé ẹjọ́ fún ìgbẹ́jọ́ èyí tó yẹ. Àjọ MASSOB ti wí fún Uzodinma láti tú ikọ̀ Ebube Agu ká. Ilé-iṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ti ṣiṣẹ́ lùfín lu akọ̀ròyìn kan lálùbọ́lẹ̀. Àwọn agbébọn agbésùmọ̀mí pa èèyàn bíi mẹ́fà ní ìpínlẹ̀ Katsina, ṣe mẹ́fà míì léṣe. Àwọn ajínigbé ti jí ọmọ oníbúrẹ́dì gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún béèrè fún ìlàjì mílíọ̀nù náírà. Ààrẹ àjọ NFF fàjúrò lórí bí wọ́n ṣe ń tan iná aláwọ̀ ewé sí ojú àwọn ikọ̀ Super Falcons lórí pápá. Èyí ló pín ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì tá a tún máa fi ire tòun tàlàáfíà pàdé. Ire o.